Hello, hello, welcome back to my YouTube channel. Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ padà sí orí ìkànnì yìí, ẹ káàbọ̀ sínú ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú ni ọ̀sẹ̀ yìí máa jẹ́ fún wa lágbára Ọlọ́run. Ṣé ẹ ò gbàgbé pé láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn sìn òun ni a ti ń sọ nípa àṣà ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá? Ẹ wò, ẹ má bínú sí mi, mo mọ̀ pé ẹ máa wò pé kí ló ṣẹlẹ̀ gangan, ẹ dẹ̀ jẹ́ ká sọ nǹkan míì. Ẹ wò, ẹ má bínú. Ṣé rí, ìgbéyàwó jẹ́ nǹkan pàtàkì lára àwọn àṣà tí a ní ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pàtàkì sí Ọlọ́run tí ó dá wa. Nínú ìwé mímọ́ náà, ìwé mímọ́ ò fi ọwọ́ yẹpẹrẹ mú ìgbéyàwó rárá. A máa ṣe àṣekágbá ẹ̀ ní òní. Lọ́sẹ̀ yìí, a pinnu láti lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní ẹnu àwọn àgbàlagbà, àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n ti ṣe ìgbéyàwó láti bí 20 ọdún, 30 ọdún sẹ́yìn, tí wọ́n dẹ̀ ṣì wà nínú ìgbéyàwó yìí. A béèrè lọ́wọ́ wọn pé ṣé ọ̀nà tí wọ́n ń gbà ní ayé àtijọ́ láti ṣègbéyàwó òun ni àwọn gbà. Wọ́n dẹ̀ sọ fún wa wípé bẹ́ẹ̀ ni, àwọn ọ̀nà yẹn òun ni àwọn gbà. Mo máa fi yín lẹ̀ láìpẹ́ láti jẹ́ kí ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí àwọn ìyá wa yìí tí wọ́n ní láti sọ. Wọ́n pọ̀ tí a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún, ṣùgbọ́n ìwọ̀n àwọn méjì péré àbí bíi mẹ́ta òun ni a lè jẹ́ kí ẹ gbọ́ kó má bàa gùn jù. For the past 3 weeks, we have been talking about marriage culture in Yoruba land, and then we talked about how important it is in Yoruba. If you have not seen it, please go back and watch it. We talked about the procedure to get married in Yoruba land, and we did not just want to stop there. We went on the street to talk to some of our mothers and fathers who has been married for a very long time and to know what process they went through before they could get married. So you're about to watch two or three of the interview. We were able to talk to few of the young people who confirmed that going through Yoruba culture to get married is the best. Marriage in Yoruba culture is one of the best that we have so far, and it's from this interview we have been able to gather that it's really helped our parents in the past. Marriage culture in Yoruba land is one of the culture that I feel like we should not just abandon. Kò ń ṣe nǹkan tí a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn. Yeah, so I will leave us to watch the interview. Shout out to Mr. King. God bless you. I really appreciate this video. If you have not subscribed to this YouTube channel, I don't know what you're waiting for. Do not forget to subscribe to this YouTube channel. I'll see you in our next video. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn. Àmọ́ kó tó dìgbà yẹn, àlàáfíà.
Ṣe hà àwọn ò ṣe o ni.
Ok, so nígbà yẹn, ṣé ọ̀nà tá à ń gbà ṣe ń sìn bíi káwọn bàbá wa ṣé ọ̀nà ó lẹ́yìn gbà ṣe tọ̀dọ̀ yín?
Ọ̀nà tọ̀dọ̀ tèmi, Àwa yọjú ọkọ tèmi lálẹ́ àwa lálárinà.
Bẹ́ẹ̀ni mà.
Ọkọ mi sì alárinà ló wá bá mi, ló fà mí lọ́kọ mi lọ́wọ́ pé ẹ jọ fẹ́ra yín o, só wù ó, só wù ó, ṣé ọmọbìnrin ìwú ẹ? Ọkọ ti sọ lówó òun, èmi ò sì mọ̀ pọ́n ti jọ ń sọ̀rọ̀ sẹ́wọ̀n pé ẹni tẹ́mi sì mọ̀ dáadáa lẹni tí Ọjà alárinà ìgbọ́n mi mọ́kọ́ bọ́kọ́ ṣe wá dé ló ní kó wá náà wá bá mi sọ̀rọ̀, àwa jọ fẹ́ra wa.
Lálárinà. Láti ìgbà yẹn títí dìsìn, ṣé ọ̀rọ̀ kan ti wá yọ bíi pé mo ò ṣe mọ́, mo fẹ́ kúrò nílé?
Náà ò jẹ́.
Ẹ ṣì wá nílé ọkọ títí dìsìn?
Tí bí mi ṣe wà yìí.
Ó tọ́dún mélòó tá à ń sọ̀rọ̀ ẹ̀ báyìí?
Ah, tó 36 years nísìn.
36 years tá a ti ń sọ̀rọ̀ ẹ̀, ó tó bí ọdún 36. Àbí nígbà tí ẹ̀yin ṣe tọ̀dọ̀ yín, ṣé ètò alárinà lẹ lò ní àbí aríra wa bára wa sọ̀rọ̀ àti wà ní ọkọ? Àti pé ó tọ́dún mélòó tẹ̀ ti wà ní ọkọ ń sìn mà?
Mo ti wà ní ọkọ ń sìn bóyá bíi 40 years ni o.
40 ọdún mà.
Nígbà yẹn, àwọn ó máa ń ó póríṣiríṣi bí kálukú ṣe ń ní fẹ́ ọkọ àbí níyàwó nígbà náà. Èyí tí ó jẹ́ ti ọ̀dọ̀ ti tèmi tó yá kí n fi ṣe àpèjúwe, àwọn ìyá tiwa pẹ̀lú ìyá ọkọ táwa fẹ́, àwọn ni ọ̀rẹ́. Wọ́n jẹ́ understand ara wọn, ọ̀rẹ́ àtìgbà kékeré ni wọ́n. So nígbà tí àwa ọmọ wọn dàgbà láti àti lọ́kọ àti fẹ́yàwó, wọ́n bára wọn sọ̀rọ̀ láàrin ara wọn. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n fi ń bára wọn sọ̀rọ̀ yìí, àwọn ò tí ì mọra wa dàbí amọ́ra wa.
Kì í ṣe pé ẹ̀yin lẹ ríra wọn yín sọ pé ẹ̀wùn ra yín?
Irọ́.
Bí ìgbéyàwó tiwa ṣe wá nìyí. Nígbà yẹn tiẹ̀ nìyí, wọ́n wò yí pé àwọn ọmọ yìí, atọ́ wọn àti rè wọ́n, wọ́n ti tásìkò láti bọ́ sí láti lè dá dúró. Wọ́n wá wò yí pé ọmọ wa yìí kò ṣe jẹ́ kó bá mi, kò ṣe jẹ́ kó fi ọmọ mi bẹ̀tì. Nígbà tí àwa náà ti lọ nínú àyẹ̀wò káàkiri, a rí wípé ibi tó yẹ ká dé sí ni. Nígbà yẹn, a tún wá wò yí pé àwọn ìyá wọ́n ti mọra wọn, wọ́n ti mọ̀ wá ara wọn, wọ́n ti ṣe gbogbo, ṣùgbọ́n àwọn ọmọ náà, wọ́n fi ẹ̀kọ́ yẹn kọ́ wa wípé a gbọ́dọ̀ wà ní ṣọ̀kan. Nígbà tí a dẹ̀ ríra wa, èmi àti ẹni tí a fẹ́ nígbà náà, ó jẹ́ pé a wúra wa nígbà náà bẹ́ẹ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀ níwọ̀n díẹ̀. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà la ṣe bọ́ sọ́dọ̀ ara wa, a tún bọ̀ ń fúnra wa ní àǹfààní láti lè yẹra wa wò Ké láti lè jẹ́ pé àbẹ́ni tí mo lè fẹ́ ni, àbẹ́ni tí mi ò lè fẹ́, ká má fi ti àwọn òbí wa ṣe.
Ara yín dáadáa.
Nígbà tó padà yá, a rí wípé àjọṣepọ̀ yẹn ó dán mọ́rán, ó jẹ́ pé ẹni téèyàn lè fẹ́ ni. Nígbà náà ó sèso re dáadáa, àṣègbéyàwó, àbọ́sọ́dọ̀ ara wa, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ dìsìn. Ọlọ́run dẹ̀ fún wa lọ́mọ àlùbáríkà. Kò sí ayọ̀lẹ́gbẹ́ kó mọ́ jà o, a ò rí agbé mọ́jà rẹ̀ lágbà mọ́, ṣùgbọ́n pẹ̀lú àyanjú ẹ̀ láàrin ara ẹni láìsí pé alàgàtà ifọ̀ àwọn òbí wa nígbà náà gan, ọ̀pọ̀lọpọ̀ lè tí wọn kì í gbọ́ sí láti yanjú. Ìyẹn ń jẹ́ kí ó yẹ kí ìfẹsẹ̀múlẹ̀ ìgbéyàwó yẹn kó sì tún fẹsẹ̀múlẹ̀ di sí i.
Ẹ ṣeun gan mà. Pẹ̀lú àlàyé yín, kí lẹ lè sọ sí ìlànà ìgbéyàwó sí aríra wa, gbéra wa àti fẹ́ra wa náà nìyẹn? Kódà nígbà míì gan, òbí lè máa mọ̀, kì í ṣe pé alọ́mọ òbí ẹ òbí lágbájá, alọ́mọ òbí tàmẹ̀dù. Nígbà míì gan, ọ̀rẹ́ gan ló máa ń dà wá pọ̀ dé pé ọ̀rẹ́ mi ni, ó ṣe dáadáa, ó lówó lọ́wọ́, mo ti fẹ́ náà ni, ó ti dìyàwó àtọkọ náà ni. Kí lẹ lè sọ sí ìlànà ìgbéyàwó òsín àti ti ìgbà yín mọ̀?
Ìlànà ìgbéyàwó tìsín ti yàtọ̀ gédégédé sí tìgbà náà o. Tìsín ni pé àkọ́kọ́ ná, ojú ọ̀làjú àlàsòdì ó kún tìsín. Ṣé tá a bá tí àwọn ìgbéyàwó tìsín gẹ́gẹ́ bí àṣọṣọ yìí pé ojú ti là yìí náà, ó kọ́kọ́ ní pé kí àwọn ọmọdé kí wọ́n ní sùúrù dáadáa láti lè jẹ́ wípé kí wọ́n mọ ìwà ara wọn. Sẹ́rí bí ìwà àmọ́ra ẹni, ó ń jẹ́ kí ìgbéyàwó gan kó sún síwájú dáadáa. Ẹni tó bá ti ní pé àmọ́ra àmọ́wá ara ẹni tó tá a fi bọ́ sọ́dọ̀ ara ẹni, kò sí yóò mẹ́ẹ̀. Ìgbéyàwó ó dàbí pé a kọ́lé as a foundation. Tí foundation yóò bá dúró dáadáa, bó jẹ́ 10 story, ó máa padà wó ni. So àwọn tìsín yìí, a gbọ́dọ̀ máa fi kọ́ wọn láti jẹ́ pé kí wọ́n ní sùúrù, kí wọ́n mọ̀ wá ara wọn, kí wọ́n wọlé ara, kí wọ́n dé ọ̀nà ara wọn láti lè jẹ́ wípé àbẹ́ni tí mo lè fẹ́ ni, àbí tí wọ́n bá dọjọ́ iwájú sẹ́mi ò lè ní ṣòro, àbí mo lè ní. Tó bá yẹ pé yóò bá jẹ́ pé ìṣòro bá máa wà lọ́jọ́ iwájú, kí wọ́n kúkú fẹ́ kan mọ́ wulẹ̀ tiẹ̀ dàpọ̀ rárá. Sọ̀rọ̀ mi ti yé bẹ́ẹ̀ tí tó bá jẹ́ pé kò bá ní sí ìṣòro lọ́jọ́ iwájú àti nígbà tí wọ́n ń bá bọ̀ gan, èèyàn gbọ́dọ̀ so wọ́n pọ̀ gẹ́gẹ́ bí ìgbéyàwó. Ẹ̀ẹ̀kejì ni wípé àwọn ọmọ ìsìn kí wọ́n kọ́kọ́ lọ ní fún ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Sùúrù lèèyàn fi yanjú ohunkóhun. Sẹ́rí àìní sùúrù tó gan, ó ń da ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó rú. Sọ̀rọ̀ mi jẹ́ nípa wípé bóyá ọwọ́ ọkọ, bóyá nígbà tá a fi fẹ́ra wa, bóyá kinní yẹn ń ṣe, ó ń wá dáadáa. Tó bá ti wá di pé ó bá ṣe, ká gbà pé àsìkò tọ́lọ́run mú wa ni, ká dẹ̀ bára wa ṣọ̀kan. Tíyàwó bá níṣẹ́ lọ́wọ́, tí ọkọ níṣẹ́ lọ́wọ́, tí wọ́n dẹ̀ kàwé, yóò tiẹ̀ púpọ̀, bó tiẹ̀ púpọ̀ níwọ̀nba tiwọn, láti lè jẹ́ pé kí wọ́n fi mọ̀tún yàtọ̀ sósì. Sọ̀rọ̀ mi ti yé, ìgbéyàwó yẹn á long, á dẹ̀ gùn síwájú. Sọ̀rọ̀ mi ti.
Ẹ ṣeun gan ni mà fún ọba àsìkò yín tá ti lò pẹ̀lú wa. Ó túmọ̀ sí wípé ìgbéyàwó, ìlànà ìgbéyàwó tìgbà yẹn tilẹ̀ Yorùbá gangan bá a ṣe máa ń ṣe, ó máa ń bí èso rere ju ọ̀làjú ọ̀làsójì débi pé a ṣe ìwádìí kankan. Ó dà, ẹ ṣeun gan mà, ajá máa wá mà. Thank you so much ma. Yorùbá Ládùn lè lórúkọ ètò wa. Ẹ lè lọ sí YouTube kẹ́ lọ check ẹ, Yorùbá Ládùn. Lágbára ògo Ọlọ́run, lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ máa rí àkálẹ̀ yìí lórí.
Always okay. From my own perspective, olden days, like olden days, they were like Yoruba, ah, ṣé mo lè mix ẹ?
Ṣé lè bá mi break ẹ Yorùbá? Yorùbá lè díẹ̀. Ẹ máa mix ẹ.
Okay, fine. Ẹ ó tún báyẹn. Okay, so can we start?
Yeah.
Like in the olden days, ní àwọn ayé ìjọ́un, àwọn máa ń ṣe ní ṣe pé a gbọ́dọ̀ tọpinpin.
Follow gbogbo ìlànà.
Ká mọ̀ délédélé. Bọ̀ ní set tiwa yìí, nǹkan tá a máa ń rò ní pé, "Ah, ẹgbẹ́ mi ti ṣe wedding, èmi náà fẹ́ ṣe wedding." But wọn mọ nǹkan tó wà nínú wedding yẹn gangan. Àwọn àgbàlagbà yẹn, àwọn yẹn ti wọ́n máa ní alárinà tó yẹ pé ẹni yẹn ló máa wà láàrin wọn, ó máa mọ, ó máa sọ nǹkan tí ìyàwó máa ṣe, á sọ nǹkan tọkọ máa ṣe. Ṣé you understand? But
Ifá tó mọ history family méjèèjì.
Máa mọ history dáadáa. But for our own generation, ah, F9 ni, omi lè parọ́ o.
Nine ni, because I have actually talked to some women ń gbọ́ 40 years in marriage, 36 years in marriage.
Ìyẹn 36 years in marriage, 40 years in marriage, wọ́n mọ nǹkan tó ń ṣe.
Okay, tó túmọ̀ sí àwọn ọmọ kan tá à ń ṣe.
Àwọn ọmọ nǹkan táwọn à ń ṣe, mi lè parọ́ ẹ̀. 90% of our youth, a máa ń sọ pé mi ò lè tẹríba, àwọn yẹn máa ń tẹríba. Ìyàtọ̀ tó wà ní méjèèjì ni.
All right, thank you so much, sister. I really enjoy my time with you. My name is Akin.
Ó dùn lédè.